Wọ́n ti gbé account number Muyideen síta. Anybody ò gbọ́dọ̀ dá owó fún Muyideen o. Hey. Anybody ò gbọ́dọ̀ dá owó fún Muyideen o, nítorí pé Muyideen kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Ẹni tí ò ṣe kò kí ṣe imbecile. Apá rẹ̀ ń ṣiṣẹ́, ẹsẹ̀ rẹ̀ ń ṣiṣẹ́. Kó lọ ṣiṣẹ́, kó lọ wá ṣẹ́ṣe. Ẹ sì máa post account number ẹ̀ wípé káwọn máa donate fún. Ṣóun nìkan ló ní ṣòro ni? Ṣòro lápá ni? Ṣòro lẹ́sẹ̀ ni? Ẹ̀yin ní ẹ̀wọ̀n kan, wọ́n wá post account number pé kọ́ máa donate wọn fún Muyideen. Fún kíni? For what? Anybody ò gbọ́dọ̀ donate owó fún Muyideen o. Wàláì, ìwọ tó bá donate owó fún Muyideen, wàláì, wàá jẹ́ kábàámọ̀ lórí ẹ̀, wàá dẹ̀ regret ẹ̀. Wàá rí tó bá notice, wàá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ tí wọ́n support Muyideen, wàá rí pé gbogbo wọn jẹ́ kábàámọ̀. Wo Alájọ Oríyọmí, wọ́n sunkún. Bàbá kan ẹjọ́ dọwọ́ tóun náà bá ṣe fídíò, bàbá yẹn ó padà regret ẹ̀. Ẹnìkan tó pè ní àbókí comedian báyìí tó bá ṣe fídíò, àwọn náà padà regret ẹ̀. Àwọn àfa Mùdíwà Jígì àti Fọlọ́nṣọ́, gbogbo àwọn méjì wọ́n ti sá lọ, wọn ò yà sí mọ́. Mrs Olúṣọlá ló post account number eléyìí. Àwọn àfa Fọlọ́nṣọ́ àti Ajígini, wọn post account number yẹn o. Àwọn náà ti sá, wọ́n ti jẹ kábàámọ̀ lórí ẹ̀. Kò sí anybody tó bá Muyideen ṣe tí ò ní jẹ kábàámọ̀ lórí ẹ̀, nítorí pé kí ni? Alábòsí burúkú, ọ̀dàlẹ̀ paraku òní Muyideen. Kò lè sẹ́ni tó máa initiate ara ẹ̀ pẹ̀lú Muyideen tí ò ní sunkún. Kí anybody má dá owó fún, kí anybody má dá owó fún, kó lọ ṣiṣẹ́. Kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Ṣó rọ lápá ni? Ṣó rọ lẹ́sẹ̀ ni? Àbí kí ló ṣe? Ṣé òun nìkan ló ní ìrànlọ́wọ́ ni? Ẹni tí wọ́n ti kọ́lé fún odidi ilé, ilé lọ́fẹ̀ẹ́ lófò, láì ṣe wàhálà. Wọ́n tún gba ṣọ́ọ̀bù fún, ṣọ́ọ̀bù one point something million. Ó wà àìmọ́lé ẹ tí wọ́n ń gbé account number rẹ̀ jáde again káwọn yóò donate fún. Donate fún kí ni? For what? Kó lọ ṣiṣẹ́ náà. Ẹ̀yin náà, ẹ wo ilé, ẹ wo ilé tí wọ́n kọ́ fún èèyàn láì ṣe wàhálà. Ẹ wo ilé bí ilé ṣe dúró. Ẹ wo ilé. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láyé, tí wọ́n ṣe wàhálà láyé yìí, kí ni wọ́n tó fi ṣe wàhálà, wọ́n tó fi gbìyànjú? Ṣebí kí wọ́n lè kọ́lé ni. Ọlọ́run wá ṣe orí ayé fún ẹ, o ní ilé. Ẹ wo bí ilé ṣe wà standard, very very standard. Wọ́n tún gba ṣọ́ọ̀bù fún, ṣọ́ọ̀bù almost one point something million, ọjà ló wà bẹ́ẹ̀. Gbogbo owó yẹn kọ́ tó donate fún kọ́, ẹ tí wàá gbé account number rẹ̀ síta against pé kọ́ máa donate fún. Wàláhì, ìwọ tó bá donate fún Muyideen, wàá jẹ́ kábàámọ̀ láyé àtàlẹ̀ kíámọ̀. Ẹ sọ fún ẹ, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ara wọn Muyideen, gbogbo pátá ni wọ́n ti sá lọ. Wáyé Madam Olúṣọlá, kọ́ ló má jẹ́ kẹ́ sunkún gbẹ̀yìn lórí kọ́tà ìṣe yìí. Àánú mi ṣe yín. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n kọ́kọ́ aṣọ ara wọn Muyideen, ẹ lọ bèrè lọ́wọ́ wọn, ta ni ò sunkún nínú wọn? Alájọ Oríyọmí sunkún, bàbá ọkọ̀ àjọ dọwọ́ ó sunkún, àbókí kọ́mẹ́díà tó ṣe fídíò pẹ̀lú Muyideen ó sunkún, gbogbo àwọn afáà jígi ni Fọlọ́nṣọ́, gbogbo wọn ti sá. Wáyé tí wọ́n ṣe ṣèbí afá Fọlọ́nṣọ́ ló sọ pé àwọn máa gbé account number síta, wáyé táwọn ṣe gbé síta mọ́? Ẹ̀yin lẹ́sẹ̀ wá lọ gbé. Ok, so Muyideen, orúkọ Muyideen jẹ́ Emmanuel. Ẹ̀dùn náà, ṣé orúkọ Muyideen jẹ́ Emmanuel ni? Kò yé mi, torí níbi account number yẹn, Emmanuel wà ń bẹ̀. Ẹ wo account number yẹn, Emmanuel wà ń bẹ̀. Wọ́n ní Muyideen Emmanuel Adégòkè, Muyideen Emmanuel Adégòkè. Ṣé orúkọ bàbá rẹ̀ ní Emmanuel ni, àbí orúkọ tẹ̀lé ló ń jẹ́ Emmanuel? Torúkọ ẹ̀ bá ń jẹ́ Emmanuel, wọ́n yá sí pé Christian nìyẹn náà.
Ẹgbẹ́ Kírísítẹ̀nì nìyẹn, ó kàn ń tàn wá ni, ó kàn ń tẹ̀yìn àfáà ni, ó kàn ń tàn gbogbo mùsùlùmí pé mùsùlùmí lòun nìyẹn. Kí anybody má dáwọ́ fún bàbá yìí o, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀ o. Ẹ̀yin náà ẹ wo ilé tí wọ́n kọ́ fún èèyàn láì gbé láì fà. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́, àwọn tó ń ṣe bricklayer, àwọn tó ń ṣe labour, tó ṣe wàhálà, ẹjọ́ kí lẹ̀ ṣiṣẹ́ fún? Ṣèbí kẹlẹ̀ kówó jọ kẹ́kọ́lé ni, kẹ́ ra mọ́tò ni, kẹ́ ṣe kún rere. Ẹ dákun, tí Yorùbá ti kọ́lé, kí ló tún kù mọ́ nínú oríire ayé? Wọ́n wá kó odidi ilé fún ẹ báyìí gbà owó aláìmoore. Àwọn kan tó wá fẹ́ jáde, àwọn kan tó wá pùsà kásítọ̀ pé kọ́ máa donate fún. Ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù million plus, ẹ wo bí ṣọ́ọ̀bù ṣọ kún. Ṣé àgbàlá ò tíráì tó? Muyideen nìkan ló níṣòro ní gbogbo ayé ìyá àbí òun nìkan ló níṣòro? Muyideen lọ ṣiṣẹ́ lọ àbá aláàrú tó ń gbà ní Bódìjà yẹn, kọ́ntínú kó máa lọ gbà níṣó. Iṣẹ́ ni òwò lápá, òwò lẹ́sẹ̀. Àwọn tó níṣòro ní kẹ́ gbé jáde kẹ́ ràn lọ́wọ́, kì í ṣe ní tí ò níṣòro. Eléyìí ò níṣòro kankan, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà wọ́n ti dáwó fún lákọ̀ọ́kọ́, wọ́n ti dá owó fún. Gbogbo ọmọ Nàìjíríà ti dá owó fún, àwọn ará ìlú ìbò ti dá owó fún. So òun nìkan kọ́ ló wà lórí kọ́ ló níṣòro, kó lọ ṣiṣẹ́. Wọ́n ló ń gbé àkàtúntà bó ṣì kan síta. Ẹ wo ṣọ́ọ̀bù náà, ẹ wo ṣọ́ọ̀bù ẹ̀ náà, fídíò ṣọ́ọ̀bù yẹn dáná o, bẹ́ẹ̀ mọ́ ń bọ̀. Ah, why ta rí báyìí? Why? Tẹ bá rí bí ṣọ́ọ̀bù rẹ̀ ṣe kún, ṣọ́ọ̀bù yẹn ó fẹ́ lè kún fàyà. Ṣèbọn yẹn ni wọ́n dáwó tí wọ́n ṣe yẹn fún. Why? Kọ́ tí wàá kówó jọ, kọ́ tún dá fún ní ẹlẹ́ẹ̀kejì. Nítorí pé kí ni? Torí pé òun nìkan ló níṣòro ní gbogbo ayé, àbí òun nìkan ló níṣòro ní gbogbo ayé? Ṣebí ẹ òun ní kí ló máa pè? Òun nìkan ní òun ní ó ní pírọ́blẹ́mù. Ọ̀gbẹ́ni àtẹ̀yìntẹ́, ẹ lọ sọ fún Muyideen, iṣẹ́ ni kẹ́ lọ fún, ẹ lọ wáṣẹ́ fún kó lọ ṣiṣẹ́. Gbogbo eléyìí ò pè ẹ lè rí kọ́bọ̀ dá fún. Ìwọ tó bá dé lọ dáwó fún wa, inú mi sí ọ, kọ́lọ́ má jẹ́ kó jẹ́ ká àbámọ̀ gbẹ̀yìn ayé rẹ̀. Gbogbo àwọn tó súnmọ́ pátá ni wọ́n sunkún. Wàláhì, ẹ̀yin náà wo ṣọ́ọ̀bù náà.
Yẹ èló lẹ́ ń ta?
Àwọn ilé ìpín
Á kí àwọn èèyàn. Ẹ tó ń chájì ni.
Ẹ à ń ṣe chájì náà.
Very good. Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn. Sáárọ̀ mi tútù Muyideen.
Omi omi tútù wà.
Sáárọ̀ mi Fún alómi tútù, fún amọ̀ tútù. Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
Á lè mọ́ tútù.
Sórí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí kò bá tẹ́ ẹ lọ́rùn, kúrò lórí péjì, orí péjì mi ni mo wà o. Tí kò bá tẹ́ ẹ lọ́rùn, mi ò force ẹ pé kò wò mí. Èmi kọ́ mo ra data fún mi, kọ́ mo ra fóònù fún ẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ, tí kò bá ti tẹ́ ẹ lọ́rùn, kúrò lórí péjì mi. Orí péjì mi ni mo lè ṣe nǹkan tó bá wù mí lórí ẹ̀. Ọ̀rọ̀ tó bá wù mí mo lè sọ lórí ẹ̀. So kúrò lórí péjì mi tó bá fẹ́ ṣe orí burúkú ayé àtàlìkìyámọ̀. Ṣé ẹ yá wèrè ni? Ṣé Muyideen nìkan ló wà láyé kọ́ máa dáwó, kọ́ máa dáwó fún ni? Ṣé ó rọ lápá, ó rọ lẹ́sẹ̀ ni? Why tó tún fi bí account number rẹ̀ jáde again? Stupid people. Ẹ wo ṣọ́ọ̀bù bó ṣe kún.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olùrànlọ́wọ́ wa, a kí yín o, ẹ ṣé o, ẹ kú tọ́jú wa o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ ńgbà kankan.
Àmín. Ó tó gbà ó tó ti bẹ̀rẹ̀ ọjà náà?
Ó ti ń tó bí oṣù bíi mélòó kan tí mo ti bẹ̀rẹ̀ ọjà báyìí.
Bó wà ní ṣe ń ta?
Tí pẹ̀ púpọ̀ náà.
Ṣe ti ń ta, ṣe ń ta?
Àdúpẹ́ fọlọ́.
Abẹ́rajà, ṣé ìwọ náà ló ní gbogbo àwọn ilé náà?
Bẹ́ẹ̀ ni, daddy.
Ìwọ ló ní wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dá ìwá sẹ́yìn. Muyideen tó á lé ọwọ́ méjì fẹ́yàn kan. Èló làwọn tájà yìí?
Ẹ yẹn ni cup earpiece.
Ẹlòmíín gbàdúrà kó rí ìdajì eléyìí lásán tí ò rí. Yes, ẹlòmíín gbàdúrà kó rí ìdajì eléyìí lásán tí kò rí.
Ọlọ́run wá ṣe eléyìí fún ẹ, ó wá wùwà láìmoore. Àwọn ẹnìkan tó wá jáde gé tí wọ́n á post account number síta kọ́ doni fún ta ni? Ẹ wo ṣọ́ọ̀bù náà.
15 là ń ta òun.
Ṣé earpiece iPhone kan lélẹ̀?
Kò ń ṣe normal yẹ, normal mouth náà ni. Òun tiẹ̀.
Ó ní àǹfìrí bá iPhone. Ẹ wá ra Muyideen, ẹ polówó, polówó báwọn, polówó, polówó báwọn èèyàn. Polówó yá dà, polówó báwọn èèyàn.
Ẹ wá ra oríṣiríṣi fún àṣẹ yín o.
Irọ́, bó ṣe máa ń pariwo Bó ṣe máa ń polówó tẹ́lẹ̀ kó tó lẹ̀.
Ókè, ká wá polówó yẹn àti bá ṣe máa ń polówó ẹ̀ ní the other time náà.
Ẹ the other time náà.
Okay.
Ẹ
Come and buy your car charger. Earpiece, car charger, car charger, earpiece. Car charger, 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 charger. Earpiece.
Èló làwọn power bank yìí?
Power bank yẹn 20,000 amps.
20,000.
18,000 là ń tà.
18,000.
Bẹ́ẹ̀ni.
Bàbá o. Ẹ ṣàánú mi lè fún bọ̀dà Muyideen. Ṣé ìwọ ló ń jẹrẹ́tọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Mo rántí jẹrẹ́tọ̀ tá a bá ra ń gbà yẹn ni. Bí gbogbo ọjà yìí.
Bẹ́ẹ̀ni sà.
Kí lẹ fẹ́ rà yín wọlé fẹ́ ra pouch? Wọ́n ra pouch lọ́wọ́. Ẹ̀yin náà lẹ́nu ìgbélé náà.
Bẹ́ẹ̀ni sà.
Wow.
Bluetooth mode.
Wow. Ó yá, sẹ́yìn lẹ jáde, ẹ̀yin náà lẹ tún jáde.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa ń bá wọn yẹn jáde.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn jáde ní ọ̀fẹ́ ta.
Afẹ́ ta ni.
Ọ̀fẹ́ ta. Èló
Bẹ́ẹ̀ni, bọ̀ afẹ́ àkànjájẹ nígbà tí o sì Pálí ẹ̀ lélẹ̀.
Ok, ẹ̀ ń jáde ní. Ṣé Ok.
JBL.
Ó lè dóni play fúnra ẹ̀.
Ẹ jẹ́ ká tàn ká.
Ok. Muyideen, kí àwọn èèyàn fẹ́ lójú ẹ. Gbèsè tí kò káwọn èèyàn. Gbèsè tí.
Èmi Muyideen ọmọ yín rè o. Ṣọ́ọ̀pù mi lẹ́wàá yìí o.
Wa ó máa ń kọrin. Lò wá.
Ṣọ́ọ̀pù mi la wà yìí o. Ẹ ṣé o, ẹ kú tọ́jú mi o. Owó ò ní tán lápò yín o.
Ìjú ẹ̀dà.
Ibi ẹ ti ń rówó yóò máa pọ̀ sí ni o. Àṣírí Ọlọ́run ètú, àṣírí yín ò ní tú nígbà.
Ẹgbọ́n tí mò ń gbọ́.
Ṣebí ṣọ́ọ̀bù ẹ̀ lélẹ̀, ṣebí ṣọ́ọ̀bù ẹ̀ nìyẹn.
Bluetooth mode.
Ẹlòmíì wá ìdajì ṣọ́ọ̀bù, ẹlòmíì wá ìdajì nǹkan yẹn, ìdajì ẹ̀ lásán ẹlòmíì wá tí kò rí. Wọ́n wá ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn fún un, ó wá ya aláìmoore. Ẹ̀yìn kan tó wá jáde again, ẹ̀ tí wá ní ẹ wá lọ post account number síta kó tó máa dáwó fún un lórí kíni? Òun nìkan ni? Ṣé ó kọ lápá ni? Ṣé ó kọ lẹ́sẹ̀ ni? Ṣé ó kọ lápá? Ṣé ó kọ lẹ́sẹ̀ ni? Kẹ́ni pọ̀ ni má dáwó fún o. Wọ́n gbọ́dọ̀ dáwó fún lásán, gbàgbé ẹ̀, wàá jẹ́ kábàámọ̀ bọ̀ ńbẹ̀ ni o. Ẹ̀yin náà ẹ̀bùn kan wọ́n lọ bẹ̀, "Please support Muyideen, please support Muyideen account." For what? Lórí kíni? Ó kọ lápá àbó kọ lẹ́sẹ̀, àbí ó sì kì, àbí kí ló dé? Ìrànlọ́wọ́ lè fẹ́ gbà fún? Ṣé ẹ lè wáṣẹ́ fún Bódìjà tó ló fẹ́ máa lọ wẹ̀wù? Ṣé kò lè continue lọ sí Bódìjà yẹn kó máa lọ ru ẹrù yẹn nìṣó? Kò lè continue kó máa lọ ru ẹrù yẹn nìṣó? Ẹ kó lè kó máa ru ẹrù yẹn nìṣó náà kọ́kọ́ ṣe ẹ gbọ́dọ̀ dákọ́ bọ̀. Ẹ jẹ́ kí Muyideen lọ ṣiṣẹ́ yẹ, ẹ jẹ́ kó lọ ṣiṣẹ́, ẹ jẹ́ kó lọ ṣiṣẹ́, ẹ jẹ́ kó lọ ṣiṣẹ́ ní ju báyìí lọ́jà rí. Ẹ̀yin tèmi, mo ń bọ̀. Ẹ má gbàgbé, ẹ tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ ṣáà ẹ kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tẹ́ máa ti rí, ọ̀dọ̀ Yahya Gambari lẹ́ máa ti rí. Ọlá pé mo dẹ̀ jogún àgbọ̀nlé ló fà tí mo fi ní lọ́wọ́. Ẹlòmíà máa sọ wípé kò sí cure fún BP. Ọmọ ìyá mi, cure wà fún BP tó confirm gidi. Ẹlòmíà ò ṣe kí ni, but àwọn èèyàn yìí lọ́wọ́ torí pé kí ni, ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ ṣe máa ń treat BP yẹn, ìyẹn ẹ̀jẹ̀ ríru, kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ bó ṣe máa ń treat ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni Yahya Gambari jogún. Wọn làgbo mi ṣe confirm. Àgbo tí mo ń sọ yìí yóò cure BP yẹn pátápátá, permanent cure. Yóò cure diabetes yẹn, permanent cure. Kẹ́lí confirm pé èmi jogún àgbo nínú bí ṣeré ṣeré bó ṣe máa ń fi wé ọyìn. Ẹni tó fẹ́ parọ́, tó fẹ́ ṣàbòsí nìkan la máa sọ wípé ẹ ìwé wo, ìwé wo onílára. Ìwé táwọn yìí, education ni, A to Z àgbo ló kún bẹ́ẹ̀ o. Ṣàṣà ni wọn àgbo tí wàá wá débẹ̀ tó ò ní bá. Ìwé tó ń wò yìí, O ò lè rírú ẹ̀ mọ́ láyé ńsìn. Ìwé àwọn bàbá bàbá wa yé àtijọ́ ni. From ìwé tó ń wò yìí, àwọn ọmọ tó bí 1990, 1998, 1999, àbárùwò yìí láyé. Pálí tó pálí ẹ̀, àgbo ẹ̀ ló kún bẹ́ẹ̀, àgbo ló kún bẹ́ẹ̀. A lè ti ṣe fáwọn èèyàn tí ò níye. Wàhálà BP yẹn máa cure pátápátá. Kódà kí BP yẹn ti lo 10 years, 20 years, 30 years, 40 years láàrẹ, 50 years, wàhálà yóò cure rẹ̀, tó máa di àfìsẹ́yìn lẹ́gùn fiṣọ tó tún ní gbúrú ẹ̀ mọ́ láyé. Mo yá mi tètè kàn sí Ìyá Gàmbàrí o. Tí BP bá pẹ́jù lára, ó máa ń result sí stroke, ó dẹ̀ máa fa kó òjijì. Ọlọ́run jẹ́ ká kókó òjijì. Bẹ́ẹ̀ ni diabetes. Tí diabetes tẹ̀wọ̀n yẹn tó bá pẹ́jù lára, ó máa ń result sí egbò àdájìná. Láti bẹ̀, ó lè fa nǹkan mi lè wojú ojú egbò yẹn kó lọ fa nǹkan tí Ọlọ́run jẹ́ ká kókó òjijì. So ọmọ ìyá mi, ẹ tètè kàn sí Ìyá Gàmbàrí, tètè tètè kàn sí Ìyá Gàmbàrí. Wọ́n bá ní àgbo high blood pressure, ilé tó máa cure rẹ̀ yanyan ni o, permanent cure. Àti ṣe fáwọn èèyàn tí wọ́n lò tó dẹ̀ confirm ẹ̀ tó pẹ́ fọlọ́run, wọ́n lè ti kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp, message mi lórí WhatsApp. Ọmọ ọ̀lẹ́ máa, ọmọ ọkùnrin máa ń ṣiṣẹ́ ní 09138403276, only on WhatsApp. Only on what? Only on what? Only on WhatsApp. Tó bá pè direct, kò ní lórí WhatsApp àti get Ìyá Gàmbàrí. But tó máa cure BP, permanent cure, tó máa cure diabetes, dáadáa fi sẹ́yìn lẹ́gùn fi ṣọnú ayé ẹ̀ tó tún ní gbúrú ẹ̀ mọ́. Nítorí Ìyá Gàmbàrí ni wàá ti rí ló dá àti ṣe fáwọn èèyàn tí ò níye tó lò. Ìwọ náà wò tètè. Nǹkan àjogúnbá yàtọ̀ sí nǹkan tẹ́ ń ṣe wá káàkiri. Yes, nǹkan bàbá wa yàtijọ́ ló tọ́ fi wá òkè. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn tó kéré jọjọ orí ẹ̀ lọ, tápẹ́ láti bẹ̀ àwọn obìnrin wọn wá sá fún ẹ torí ẹ̀. Yẹ́n tètè kàn sí Ìyá Gàmbàrí, ọjọ́ lọ lórí ẹ̀fà nígbà ló tó fẹ́ settle down. Tètè kàn sí Ìyá Gàmbàrí, àgbo ń bẹ tó confirm tí ó jẹ́ kíkọ́ ọmọkùnrin jọ dáadáa. Tó bá lò, tó bá dẹ̀ ti yọ dé sex tó bá fẹ́, permanent ni, kò dẹ̀ ní side effect kankan, torí pé 100% natural herb ni, àfi chemical mix yẹ. Àti ṣe fáwọn èèyàn tí ò níye. Tó bá notice wà ní pé àwọn bàbá wa yàtijọ́ wọ́n fẹ́ ọmọ 10, wọ́n dẹ̀ satisfy wọn, wọ́n bí wọ́n bí 50. Gbogbo egbògi táwọn báyẹn ló tó fi ń ta kéde dáadáa, tó fi ń satisfy ìyàwó 10, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Ìyá Gàmbàrí jogún. Yes, n tó bàbá wa yàtijọ́ lò ní confam A to Z àgbo ló kún bí. Mo yá mi tètè kàn sí Ìyá Gàmbàrí, má dá òtún ẹ̀. Tí wọ́n bá fi lè ṣàánú ẹ pé ẹ orí opportunity lu àgbo Ìyá Gàmbàrí, kò máa dúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ ni, máa dúpẹ́ fọlọ́run. Yes, ìwọ obìnrin tó ti pẹ́ lé ọkọ tó lóyún àárọ̀ dalẹ́ rí, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Tètè tètè, má jẹ́ kó pẹ́, tètè kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp. Ẹ bó jẹ́ fibroid ló bá ń tẹ̀ ẹ́ láàmú tó jẹ́ kó ní dúró sí ẹ lára, bó jẹ́ infection ni, bó jẹ́ tube blockage ni, anyone tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣáà kàn sí Ìyá Gàmbàrí. Wàláì, kí fibroid yẹn ti yọ bí oyún oṣù 10 àbóyún oṣù 6, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wàláì, wá bí ọmọ, kò dẹ̀ ní tí wù mọ́ láyé. Tó bá lọ ṣe operation fibroid, á wù padà o, bọ́ tó bá lu àgbo Ìyá Gàmbàrí, kò tún ní wù mọ́ láyé. Confirm ni, àjogúnbá ni, àjogúnbá là ń sọ̀rọ̀ ẹ̀. Bó jẹ́ pé ẹ̀dà ló ń ṣe é tó jẹ́ kó ń dúró sí ẹ lára. Obìnrin míì tó ń wá ọmọ, ó ti káàkiri káàkiri ilé àwọn àfáà, pásítọ̀, babaláwo, wọ́n ti gba gbogbo ẹ̀kọ́ láyé. Ìgbà míì àwọn nǹkan máa wà lára yín tó ń jẹ́ kó ń dúró bí ẹ̀dà, infection, tube blockage, fibroid, ẹni wọn àtúpá jẹ́ ń bẹ̀, kàn sí Ìyá Gàmbàrí sórí, no doubting. Ẹ tẹ́ jì mí lórí WhatsApp lórí 09138403276, 09138403276, 09138403276. Tó bá pè direct, kò ní lórí WhatsApp àti get Ìyá Gàmbàrí o. Mo yá mi, tí BP bá pẹ́ jù lára, ó máa ń fa kó jìjì, ó bẹ́ẹ̀ diabetes, òtítì kan sí Ìyá Gàmbàrí o. Permanent cure rẹ̀ ó wà níbí tó máa dàbí sẹ́yìn lẹ́gùn fi ṣọta ti ṣe fáwọn èèyàn o. Anything tó bá ṣe é, wọ́n ṣàkàn sí Ìyá Gàmbàrí sórí àjogúnbá ni, confam. Ìyá àwọn bàbá yàwó lè rú ẹ̀ mọ́ sí bẹ́ẹ̀ ni. So mú ẹ̀yin èèyàn, ẹ má donate owó kankan fún Muyideen o. Kí Muyideen lọ ṣiṣẹ́, kó lọ ṣiṣẹ́, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Muyideen lọ máa ru ẹrù ní Bódìjà tó lọ tẹ́lẹ̀, àbí ṣé bí wọ́n fún ẹ náà ló lọ sí Bódìjà tó fẹ́ máa lọ ru ẹrù wáì tó tún wá stop?
Lọ continue ẹrù tó ń wù ní Bódìjà, ṣùgbọ́n ṣèbí wọ̀ lílé yìí, ṣèbí wọ̀ ní ngbà.
Ẹ abọ́lẹ̀ tún rù ní Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tó sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Kí n fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ ṣé ẹ mọ bọ̀dá Muyideen ni?
Ìmọ̀tara ẹni nìkan ló.
Ṣé bọ́dà Muyideen ni?
Bọ̀dá Muyideen nù.
Ìmọ̀tara ẹni.
Ẹ dágbà.
Orúkọ ẹ̀ tó ń gbéyàwó fún.
Ẹ.
Irọ́ ni.
Muyideen ṣó ti rí abọ́ yìí, abọ́ tó ń rú yìí, continue kó máa lọ rú, ṣùgbọ́n.
Ẹ abọ́lẹ̀ tún rù ní Bódìjà ni.
Lọ máa rú, lọ máa rú, wàá rówó ń bẹ́ẹ̀. Máa lọ rú, wàá ṣe kí ni, wàá rí owó ń bẹ́ẹ̀. Ẹyẹ yàn, tẹ bá notice, ẹ máa rí pé account number Muyideen tó ṣe open, ẹ máa rí pé àwọn àfáà yẹn kọ́ ni wọ́n post ẹ̀. Àwọn àfáà yẹn náà ti jápa, wọ́n ti jẹ kábàámọ̀ lórí ẹ̀. So Madam Olúṣọlá ló post account number yẹn. Madam Olúṣọlá olóhùn jẹkẹjẹkẹ àbámọ̀ lórí nǹkan tẹ́ ń ṣe yìí o. Ẹ má ẹ tètè jáwọ́. Muyideen ò ṣe ní ṣe tara ẹ pẹ̀lú gbogbo àtọ́ ẹni ṣe tara pẹ̀lú Muyideen, gbogbo pátá ni wọ́n jẹ́ kábàámọ̀ ni wọ́n sunkún o. Ẹ jẹ́ tètè lọ dẹ̀yìn padà. Anybody, ẹ má da kọ́bọ̀ fún kó lọ ṣiṣẹ́, kò wọ́ lápá, kò wọ́ lẹ́sẹ̀ o. Muyideen ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, kò rọ lórí kankan ṣe, kó lọ ṣiṣẹ́ o. Gbogbo ẹ̀yà yé, àwọn ará ìlú òyìnbó ti bínú tán o. Àwọn tó wà ní diaspora tí wọ́n jẹ́ fans Àgbàlá Gabriel, wọ́n ti bínú tán yé. Ibi tí wọ́n ti ń ṣe meeting lélẹ́yìí o, wọ́n láwọn máa arrest Muyideen. Ah, yéé, Muyideen, wo bí tó bá rẹ̀ dé, wo bí tí wọ́n tiẹ̀ dé. Ah, àwọn eléyìí ò ní gbọ́, wọn nígbà ẹ̀yẹ̀yẹ̀, àwọn eléyìí ò ní gbọ́, wọn nígbà. Muyideen, ṣọ́ra yẹ lóde. Ibi tó ti ń ṣe meeting rẹ o, ibi tó ti ń ṣe meeting ni o. Wọ́n láwọn ò ní gbà, wọ́n láwọn máa arrest Muyideen. Kódà wọ́n ti kọ lẹ́tà sí Nàìjíríà. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ meeting tó ṣe. Allahu Akbar.
Fún Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri, then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹ̀ tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀.
Muyideen, ṣó ń gbọ́? Ṣé wọn náà ń gbọ́? Ah, wọ́n ní kí wọ́n arrest àwọn tó ní account. Wọ́n máa arrest Muyideen, wọ́n máa tún wá gbé àwọn tí wọ́n ní account tó send sí Mr. Kẹ́hìndé. Muyideen, ṣó ti rí obi tí wọ́n tiẹ̀ dé, obi tí wọ́n tiẹ̀ dé? Ìwọ náà, wọ́n lè ti pọ̀ jù, wọ́n lè ti pọ̀ jù. Irọ́ tó ń pamọ́ Àgbàlá Gabriel yẹn ti pọ̀ jù náà. Ha, irọ́ tó ń pamọ́ má ní Àgbàlá Gabriel yẹn, ó ti pọ̀ jù. Àgbàlá Gabriel ò lè sọ kọ́kọ́. Àgbàlá Gabriel, wọ́n jáde kí wọ́n sọ anything lórí ẹ̀, but ìwọ, àwọn èèyàn interview ẹ̀ lẹ́mẹ̀wàá, bẹ́ẹ̀ ló ń parọ́ mọ́ pásítọ̀ yẹn, ló ń parọ́ mọ́ pásítọ̀ yẹn, ló ń parọ́ mọ́. Nǹkan tó pa pásítọ̀ yẹn ti pọ̀ jù náà. Ah ah, ṣé ti débi tí wọ́n tiẹ̀ dé báyìí, Muyideen? Àwọn tí wọ́n interview ẹ̀, wọ́n lè gbẹ́ kalẹ̀ o. Torí ibi tó ti lọ gbé ọ̀rọ̀ yẹn ní agbára o. Àwọn lọ́yà ti kọ lẹ́tà sí SSS o. Muyideen, wo, àánú mi sì ń sí ọ. Ah, ẹ̀mí ò lè gbé o, Muyideen. Àwọn tí wọ́n tì ẹ́ wo, ó máa tì ẹ́ dé ẹnu ẹ̀wọ̀n báyìí, ó dẹ̀ máa padà á yẹ ẹ lẹ́nu. Wọn náà gbọ́ náà, gbọ́ ọ̀kan tí wọ́n sọ. Jẹ́ ń dá padà sẹ́yìn. Wọ́n láwọn máa arrest àwọn tó ní account number tó send. Ah, Muyideen, tiẹ̀ ti ta o. Wọn náà gbọ́, gbọ́, Muyideen.
Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, Wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest yẹ, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹ̀ tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ẹ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tó mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí ìsáyédà tó wà ní home ọ̀kú wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbèéní tó wọ́n máa ń bẹ̀bẹ̀ owó àti jẹun ní orí tó wá ní pé ìdájọ́ bóyá kó ní lẹ́jọ́ tèmi wọ́n fi ń sọ̀sọ̀ kú sọ tó fi ń sọ lẹ́nu àlè máa ń jù pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọ́n kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í sọ̀rọ̀ jà, ilé ò kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. Bẹ̀tẹ̀ bá tún ẹ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà so that wọ́n ta ilé, wọ́n dá owó fún, ó wà ní record. Owó nǹkan tí mo fi transfer owó sí Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, ó wà ń bẹ̀. Nǹkan tá a dẹ̀ fi dé, then ká dẹ̀ forward receipt wa, a fẹ́ gba owó wa. Tó bá ti tà, kó dá owó wa padà. That's the reason tí a fi wá fi mọ anything tí ẹ bá fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn so that before ká tó ra dọ̀.
Ó ṣe yẹ kó rí náà nìyẹn. Ìyẹn ọkọ mi wa kó wa lọ́bọ̀ èyí sì ní ìbáyìí kò rí sí rárá. Wàá ṣiṣẹ́ iṣẹ́ 8 hours lórí ìdúró ló là ń gbà. Bàbá rí pé nǹkan bẹ́ẹ̀ kọ́ mọ̀, so we need to support. Bọ̀bọ́ ṣe wá lọ sí tẹ́ ọ̀bọ wá fi pé òun lè lu wa nínú tó máa fi pé kí ni owó tó bá sẹ́ni owó rẹ̀ sí ilé àkọ́kọ́ tó máa ṣe náà.
Muyideen, Muyideen, Muyideen.
Bluetooth mode.
Ibi tí wọ́n tiẹ̀ dé, Muyideen. Muyideen, hey, hey.
Low battery, please charge.
Ìgbà ló fẹ́ wọ́n á play on our intelligence doesn't what it we need our money back, that's what it.
Báwo lẹ ṣe sára gbà?
Bàbá tí ọ̀pọ̀ máa talẹ̀ àwọn ìgbà tó bá wà padà.
Conclusion ní orí bìtì ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kí wọ́n investigate the matter so that wọ́n lọ.
Ṣó ń gbọ́? Wọ́n náà ti kọ lẹ́tà sáwọn SSS. Anytime from now, Muyideen, wọ́n lè arrest yẹ. Anytime from now, wọ́n lè arrest yẹ. Muyideen ni, Muyideen ni, wo bí tí wọ́n tiẹ̀ dé, Muyideen, wo bí tí wọ́n tiẹ̀ dé, for God's sake. Kí ló fẹ́ fi irọ́ tó ń pamọ́ pásítọ̀ yẹn, kí ló fẹ́ fi ṣe, Muyideen? Ó máa dúró irọ́ tó pamọ́ pásítọ̀ yẹn ni ó ti pọ̀ jù, irọ́ tó pamọ́ ti pọ̀ jù náà. Ah, ìwọ́n náà gbọ́ conclusion wọn tí wọ́n conclude níbi meeting yẹn. Conclusion wọn tó ń conclude níbi meeting yẹn, wọ́n náà gbọ́. Muyideen, tún conclusion yẹn gbọ́. Ah, Muyideen ni, hey, kò sẹ́ni tó máa gbà ilẹ̀ o. Iná àzábàrọ̀ píkà làwákè òun máa ń là òun mi dá fi hìn. Sórí Àgbàlá Gabriel tó ń wò yẹn, Àgbàlá Gabriel kì í ṣèyàn lásán, akọ̀déyàn l'Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ò ní jà, ṣùgbọ́n àwọn tó wọ́n nífẹ̀ẹ́ máa jà. Wọ́n náà máa gbé àwọn tó nífẹ̀ẹ́, wọ́n náà máa gbé wọn dìde láti fi jà. Òun lélẹ́yìí o, òun lélẹ́yìí tó rí báyìí. Ẹ́ Àgbàlá Gabriel kọ́ ló fẹ́ arrest Muyideen báyìí o. Àgbàlá Gabriel kọ́ o, kì í ṣe Àgbàlá Gabriel ló fẹ́ arrest ẹ o. Àgbàlá Gabriel ò competition against Muyideen o. Gbogbo ẹni tẹ́ bá ti fẹ́ máa gbé news tì yẹn, ẹ má sọ wípé Àgbàlá Gabriel ló fẹ́ arrest Muyideen o. Àwọn aráàlú òyìnbó ní diaspora tó ń dáwó ló fẹ́ arrest Muyideen lórí blackmailing àti defamation tó ń ṣe fáwọn èèyàn, tó ń parọ́ máwọn èèyàn káàkiri. Ẹ́ Muyideen, obi tó bá yára ẹ dé báyìí, Muyideen, lórí Muyideen kájájá, Muyideen kájájá jọ o. Láti gbà tó tí wọ́n ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, ṣé Àgbàlá Gabriel ṣubú? Kàkà kó ṣubú, ó tún ga sí. Àgbàlá Gabriel ó ṣẹ̀ṣẹ̀ pé 1 million followers níjó ní. Ìwọ náà wò, nígbà tẹ́ bẹ̀rẹ̀ ìjà, followers wọn tí wọ́n 1 million, ṣùgbọ́n nísìn tó ń parọ́ mọ́ wọn ní followers Àgbàlá Gabriel wọ 1 million. Ṣó ti rí pé àkàndá Ọlọ́run ní Àgbàlá Gabriel? Tẹ́ Àgbàlá Gabriel ò bá já tí ó sọ̀rọ̀, Ọlọ́run máa jà á, Ọlọ́run máa jà Muyideen ní wá yí ẹ lóde báyìí. Àwọn ará ilẹ̀ Yorùbá ti dìde tán, wọ́n ti kọ lẹ́tà sí àwọn SSS Muyideen. Ha, gbogbo àwọn tí wọ́n interview ẹ̀ káàkiri yẹn, wọ́n lè gbé kalẹ̀. Wàláhì, wọ́n lè gbé kalẹ̀. Muyideen, wàláhì tàláhì súnmọ́ bí lẹ́lẹ̀ sí lá ilà ilà wa, wọ́n lè gbé kalẹ̀, wọ́n lè gbé kalẹ̀. Advice tè máa fún ẹ̀ sìn, Muyideen, òun ni pé gbogbo àwọn irọ́ tó pa yẹn, tètè máa lọ wá evidence yẹn kalẹ̀ o. Àwọn irọ́ tó pa, tètè máa lọ wá evidence kalẹ̀. Tó o bá fi lè rí evidence yẹn ọ, kó tètè jáde kó máa kó àwọn irọ́ yẹn jẹ. Tètè jáde kó máa lọ kó àwọn irọ́ yẹn, tètè máa lọ kó jẹ o. Èyí tó bá mọ̀ pé o ò ní evidence ẹ̀ lọ́wọ́, tètè lọ kó jẹ. For your own sake ni o, for your own sake ni o. Ìwọ náà gbọ́ conclusion wọn o, gbọ́ nǹkan tí ìwọ náà gbọ́ conclusion wọn, gbọ́ conclusion wọn, gbọ́ conclusion wọn.
Báwo lẹ ṣe ṣàlàgbà?
Bàbá tí ọ̀pọ̀ máa talẹ̀ àwọn ìgbà tó bá wà padà.
Conclusion ní orí meeting ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kó investigate the matter so that kó lọ arrest Muyideen.
Ṣé wọn náà ń gbọ́? Wọn làwọn ti kọ lẹ́tà sáwọn SSS so that kí wọ́n lọ arrest Muyideen. Muyideen ṣe bá a pariwo pariwo, mo sọ fún ẹ, sọ fún ẹ pé hey, irọ́ tó ń pa yìí, Muyideen ni ó máa kó bẹ́ẹ̀, ó máa kó bẹ́ẹ̀. Wáyé tí wàá ṣe jáde parọ́ wípé Àgbàlá Gabriel ń báyàwó ẹ̀sùn? Irọ́ burúkú nìyẹn. Bàbá ńlá yàkùyẹ láyà defamation of character yàtàlì kìámọ̀ ni. Tó bá jẹ́ pé Àgbàlá ò bá kí ń ṣe ni Ọlọ́run ni, láti bẹ̀ Àgbàlá lè jábọ́ tí gbogbo nǹkan Àgbàlá máa tú. Wàláì, yes, tí ó bá kí ń ṣe pé Àgbàlá Gabriel jẹ́ ni Ọlọ́run ni, irọ́ lálá tó pamọ́ yẹn wípé ó ń báyàwó ẹ̀sùn yẹn, ẹ ìjọ Àgbàlá Gabriel lè tú. Ṣùgbọ́n lápò jẹ́ ni Ọlọ́run ló sì fi wà stand by, torí pé Ọlọ́run kì í fi ti àwọn ẹni tiẹ̀ sílẹ̀. Ọlọ́run ní inna awliya Allah la khawfun alayhim wa lahum yahzanun. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run, la khawfun alayhim, kò sí páyà kankan fún wọn, wa lahum yahzanun, kò dẹ̀ sí ìbànújẹ́ fún wọn. Kò sí páyà kankan fún Àgbàlá Gabriel, kò sí ìbànújẹ́ kankan fún Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel tún ní ìlọsíwájú sí ni, ó tún ní ìlọsíwájú sí ni, followers tí tún pọ̀ sí, followers tún pọ̀ sí. Wọ́n náà wò ó sí, ìwọ ló fẹ́ fi ọwọ́ rẹ, ìwọ ló ti fi ọwọ́ rẹ àtẹnu báyìí, ó ti fi kó bá rẹ. Ó ṣe kí ni? Ó ti fi kó bá rẹ. Ẹ̀yin àfa tẹ̀ǹtì Muyideen lẹ́yìn, ṣẹlẹ̀ fèsì problem yìí, ṣẹlẹ̀ fèsì ẹ̀ ṣá, ṣẹlẹ̀ fèsì ẹ̀. Mo béèrè, ṣé ẹni capacity, ẹni power láti fèsì ẹ̀? Níbi tọ́rọ̀ ń lọ yìí, ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n máa dé iléeṣẹ́ MTN. No, bóyá iléeṣẹ́ tó ṣàfi, bóyá Airtel ló fi pè ní àbí MTN ṣá. Wọ́n máa dá àwọn iléeṣẹ́ communication, wọ́n máa dé iléeṣẹ́ communication fún confirm investigation. Hey, Muyideen, tiẹ̀ ti ta o, káì, tiẹ̀ ti lapa o. Hey, ẹ̀yẹ̀yàn, ẹ wá pàdé mi lórí TikTok, kẹ wá gbọ́ kí n play àwọn irọ́ tí Muyideen ti pa tó gbọdọ̀ ṣàtúnṣe lé lórí, kí n play fún yín. Ẹ wá pàdé mi lórí TikTok nísìn, lórí Yàyà Gàmbàrí 001, Yàyà Gàmbàrí 001 lórí TikTok. Tètè lọ follow mi sìn, ìwọ náà máa lè sọ̀rọ̀. Tí ìwọ náà tó bá ti request wọlé sórí TikTok, tó bá ti gbé wọlé, ìwọ náà máa lọ wà lè ṣe opinion ẹ̀. Ṣé kí wọ́n arrest ẹ̀ àbí kán filẹ̀? Eléyìí tẹ̀ ti kọjá pé ṣé kí wọ́n arrest àbí kí wọ́n filẹ̀, eléyìí tẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n wọ́n máa gbé Muyideen. Ah, Kò sínú àánú àwọn máa gbé nítọ́wọ́ dídúró yìí o, wọ́n máa gbé wàláì. Ah, wọ́n náà gbọ́ gbọ́, ó tún gbọ́. Àwọn eléyìí ò ṣeré, àwọn tó ń wò yìí ò ṣeré fa. Àwọn eléyìí mà kì í ṣe ẹnu ẹnu lásán kọ́ láwọn eléyìí o.
Fún Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri. Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀ àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest yẹ, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite yẹ, tó record kìíní yẹn, wọ́n invite yẹ. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹni tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe ṣe so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tí ò mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí, ìsáyédà kó wà ní home or kó wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbèéní wọn máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní, torí pé wọ́n á ní tẹ̀ ìdá ní bóyá wọ́n ní radio station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tó fi ń sọ lẹ́nu, a lè máa hájú pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, ilé ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. Bẹ̀tẹ̀ bá tún mọ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà so that wọ́n ta ilé. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tí ò mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí, ìsáyédà kó wà ní home or kó wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbèéní wọn máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní, torí pé wọ́n á ní tẹ̀ ìdá ní bóyá wọ́n ní radio station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tó fi ń sọ lẹ́nu, a lè máa hájú pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, ilé ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but.
Ṣé ń gbọ́? Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o. Ẹ má sọ di ọ̀rọ̀ tó bá arrest Muyideen, ẹ má sọ di ọ̀rọ̀ ẹ̀sìn o. Èmi gan mo support kí wọ́n arrest yẹ. Yes, mo support kí wọ́n arrest Muyideen, nítorí pé tí wọ́n bá arrest yẹ, kò ní stop irọ́ pípa. Irọ́ tó ń pa má Àgbàlá Gabriel ti pọ̀ jù. Kí ló dé? Ṣó fẹ́ bí má nìyẹn wó ni? Ṣó fẹ́ bí ṣubú ni? Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Muyideen, ṣé tí Muyideen bá tó bá bí Àgbàlá Gabriel wò, àwọn ọmọ òrukàn tí Àgbàlá Gabriel ń fìdí, ṣé ilé fẹ́ máa fìdí wọn ni? Àwọn opó ìyá àdúgbò tó ń fìdí, ṣé ilé fẹ́ máa fìdí wọn ni? Àwọn tó ń gbé síta, tó ń gba donation fún, ṣé ilé fẹ́ máa ṣe fún wọn ni? Gbogbo yín dẹ̀ papọ̀, ẹ̀ dẹ̀ fẹ́ bí má nìyẹn o. Ìwọ Muyideen, wàá pa ọ́ lẹ́nu, wàá tún pa ọ́ lọ́la, wàá tún pa ọ́ lọ́túnla. Wùdẹ̀ máa ń pa irọ́, wọ́n á pa irọ́ class by class, class by class lórí Àgbàlá. Kí ló dé? Tí wọ́n bá ti gbé Muyideen, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ individual ni o. Muyideen ó defame Àgbàlá Gabriel seriously, ó really defame wọn, pásítọ̀ yẹn. Àgbàlá òde níjà, àwọn tó nífẹ̀ẹ́ ló máa jà. Wà ní pé lágbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Àgbàlá Gabriel ló sọ̀rọ̀. Ọlọ́run gbé àwa dìde láti bá Àgbàlá Gabriel sọ̀rọ̀. Yes, mùsùlùmí ṣàlẹ̀ mi. Wáyé tí mo support àwọn afẹ́tọ́ pé pásítọ̀ mo support ọlá pé mo ní pé pásítọ̀ yẹn wà lórí òdodo ni. Àgbàlá Gabriel kọ́ ló máa wà, Àgbàlá Gabriel kọ́ ló máa gbìjà rẹ. Ọlọ́run ti ti àwa pé yá, irọ́ tó bá pamọ́, ẹ máa defend ẹ pẹ̀lú ẹ̀rí tó dájú. Muyideen, wo bí tó wá bá rẹ̀ dé báyìí o. Muyideen, Ọlọ́run á kó ẹ yọ o.
Ọlọ́run akọ ẹ̀yọ. Advice kan ṣoṣo tí mo lè fún ẹ̀sìn Muyideen òun ni pé àwọn irọ́ tó ti pa yẹn, tó mọ̀ wípé ò ní evidence ẹ̀ lọ́wọ́, tètè máa lọ kó jẹ, tètè máa lọ kó jẹ báyìí o, tètè máa lọ kó jẹ báyìí o. Ẹ̀yin èèyàn, ẹ wá pàdé mi lórí TikTok, kóníkálukú wá ṣe opinion ẹ̀. Ẹ wá pàdé mi lórí TikTok lórí Yahya Gambari 001. Má gbàgbé, wọ́n tó bá nídìí àgbo high blood pressure or diabetes tó máa cure rẹ̀ pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting, tètè kàn sí Yàyà Gàmbàrí. Kò síbi tí wàá ti rí, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí ni wàá ti rí. Wọ́n la pé mo dẹ̀ jogún àgbọ̀nlé ló fà á. Ẹ̀mí pé kan àjogún bá confirm ni bí òbí ṣeré ṣeré. Yes, ẹlẹ́màá sọ pé kò sí cure fún BP. Jẹ́ sọ fún ẹ, BP tó ń wò yẹn, ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe ń treat ẹ̀ kó tó dé pé àwọn òyìnbó dé. Bẹ́ẹ̀ ni diabetes, ìtọ̀ ṣúgà, ó ní bá ṣe ń treat ẹ̀ kó tó dé pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni Yàyà Gàmbàrí jogún lágbóre ṣe confirm, lágbóre ṣe yàtọ̀. Kẹ́ lè confirm pé mi jogún ẹ̀ lé níbi ṣeréṣeré bó ṣe máa ń fi ìwé hàn yìí. Òpin náà pé ìwé yìí, ẹni tó bá ní kéta, tàbùsí lásán pé ìwé wo ìwé yìí, o ò lè rí ìwé yìí mọ́ láyé ìsìn. Ìwé táwọn bàbá wa ayé àtijọ́ lò ní ẹ ṣe ń wo education from A to Z yẹ àgbolókùn bẹ̀. Ṣàṣà ní ẹran àgbo tó wà débẹ̀ tó ní bá, ṣàṣà ní ẹran àgbo tó wà débẹ̀ tó ní bá láwọn àgbo táwọn bàbá wa ayé àtijọ́ lò tó fi wá òkè. Ọmọ ìyá mi, tètè kàn sí Yàyà Gàmbàrí o, tètè kàn sí Yàyà Gàmbàrí pé tí ọ̀dà fún tiẹ̀ o. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke. Diabetes tó bá pẹ́ jù lára, ó máa ń result sí egbò àdáàjìnà. Láti bẹ̀rẹ̀ nǹkan mi lè wojú egbò yẹn, ó lóun jẹ́ ká kúkú òjijì o. Tètè kàn sí Yàyà Gàmbàrí pé tètè ọ̀dà títí ẹ. A lè ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye o, tí wọ́n lò tó dúpẹ́ fọ́lọ́run. Wàláì, tó bá sì lè lò báyìí, á di àfìsẹ́yìn léegun fi sọ ni o ò tún gbúrú ẹ̀ mọ́ láyé. Confam gidi ni nǹkan àjogúnbá là ń sọ̀rọ̀ yìí. Tètè kàn sí Yàyà Gàmbàrí, ọmọ ìyá mi, tètè tètè kàn sí Yàyà Gàmbàrí. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276. Tó bá gbọ́dọ̀ rẹ ti kò ní lórí WhatsApp àti kẹ́ẹ̀tì Yàyà Gàmbàrí o. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ lọ, tí kò ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin rí tó wá ń sá fún ẹ, à kí ló ń ṣe? Tètè kàn sí Yàyà Gàmbàrí náà. Agbóǹbẹ tó máa jẹ́ kíkọ́ ọmọkùnrin jọ dáadáa. Ẹ̀dà bóyá wọ́n bí mú ẹni o, bóyá ìdákọ́lẹ̀ ló ní o, tó pẹ́ náà fi ń súnkì tó fi kéré. Àgbo Yàyà Gàmbàrí yóò jẹ́ kó yọ dé size tó bá fẹ́. Tó bá dé size tó bá fẹ́, ò nílò mọ́. Permanent dẹ̀ ni, kò dẹ̀ ní side effect kankan, torí pé 100% natural àbúní àfi chemical mix yẹ. Tó bá notice, wà á rí pé àwọn bàbá wa ayé àtijọ́, wọ́n máa ń fẹ́yàwó 10, wọ́n ń fẹ́yàwó 15, wọ́n dẹ̀ ń satisfy wọn, wọ́n ń bímọ bíi 100. Gbogbo nǹkan tó bàbá yẹn lò tó fi ń ta kété dáadáa, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Yàyà Gàmbàrí jogún. Ìwọ́kùnrin tó lè ṣe déédéé, àwọn àgbẹ̀ tó bàbá yẹn àtijọ́ ń lò tó fi wá òkè, tó ń satisfy ìyàwó 10 ló kún bí. Tètè kàn sí Yàyà Gàmbàrí o. Yàyà Gàmbàrí yàtọ̀, ọmọ ìyá mi wo, má lọ fojú di pé ẹ, má lọ fojú di pé kinní kan àdé ń deliver worldwide, má lọ fojú di o. Ẹlòmíì ti ra rọ́ ra rọ́ ra rọ́ ra rọ́, confam lélẹ̀. Èmi ìṣẹ̀lẹ̀ máa mú ìṣẹ̀lẹ̀ máa kó àgbo káàkiri ká ní pé n bá kọ́ àdè ti test ẹ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dẹ̀ ṣiṣẹ́ tó confam. Bẹ́ẹ̀ ni mo tí kò ọmọkùnrin bá kéré, tètè kàn sí Yàyà Gàmbàrí. Àbí wo obìnrin tó ti pẹ́ ní ọkọ, tí ló 10, 20 years ní ọkọ, ó wá lóyún àárọ̀, ó lóyún àárọ̀ dalẹ́ rí. Ha, mo yá mi, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Má jẹ́ kọ́kọ́ ẹ lé ẹ síta kó tó gbígbèsè o. Obìnrin mi tó ń wọ́ ọmọ, ó ti para ilé àwọn aláàfáà, ó ti para ilé àwọn pásítọ̀, wọ́n ti gba gbagba. Jẹ́ sọ fún ẹ, gbogbo rẹ̀ kọ́ láyé. Kọ́kọ́ lọ ṣe test náà. Àwọn nǹkan máa wà lára obìnrin tó ń jẹ́ kóyún dúró. Nínú ẹ̀, fibroid wà ń bẹ̀ tó bá tóbi. Nínú ẹ̀, infection wà ń bẹ̀. Nínú ẹ̀, fallopian tube blockage wà ń bẹ̀, ẹ̀dà sọmúròrò àti bẹ́ẹ̀ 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 lọ. Mọ̀yá mi, Tètè kàn sí Yahya Gambari, kò tètè ọ̀dà fún tiẹ̀ kí fibroid yẹn ti yọ bí oṣù 10. Wàláì, tó bá lu àgbo Yahya Gambari, o tún gbúrò ẹ̀ mọ́ láyé, wàá bí ọmọ ni. Tó bá lọ ṣe operation fibroid, á tún padà bọ̀. Tó bá lu àgbo Yahya Gambari, kò tún ní wù mọ́ láyé. Kó pé 20, kó pé 20, àgbo Yahya Gambari máa clear, confirm. Anything tó bá ṣe ṣàṣà ní àgbo tí wọ́n wá débi tó ní bá ìjogún bá ní sí ọmọ ìyá mi. Tètè kàn sí Yahya Gambari o. Lẹ́ẹ̀kan sí, message mi lórí WhatsApp, message mi lórí WhatsApp lórí 09138403276, only on WhatsApp. Tó bá pè direct, kò ní lọ orí WhatsApp àti get Yahya Gambari o. Tètè tètè tètè, má jẹ́ kó pẹ́. Tètè tètè kàn sí Yahya Gambari, má jẹ́ kí BP yẹn kó lọ bá àti ẹ jẹ́. Tètè ọ̀dà fàgbo kó tètè kí ọ àti ṣe fáwọn èèyàn tó ti di àfisẹ́yìn lẹ́gùn fi ṣọ nínú ẹ̀. Má jẹ́ kí diabetes yẹn, má jẹ́ kó dìgbà tó bá ti ń fa ìgbò àdájìná sí ẹ lára. Tètè tètè kàn sí Yahya Gambari nísìnyí. Kódà ò ní gbú ẹ̀mọ́ láyé, kọmọkùnrin kiri ní. Tètè kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp lórí 09138403276. Ẹ̀yin tèmi, ó yá, ẹ wá pàdé mi lórí TikTok kí gbogbo wa kóníkálukú wá ṣe opinion ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ṣé kí wọ́n arrest ẹ̀ ní àbí kí wọ́n arrest ẹ̀? But èmi support ẹ̀ kó arrest ẹ̀, torí pé tí wọ́n bá arrest ẹ̀, Muyideen ní máa continue láti máa parọ́ mọ́ Àgbàlá Gabriel lọ, nítorí pé 5,000 tó ń fún tẹ́lẹ̀ bá fẹ́ interview Muyideen sí, á fún 5,000. Tẹ́lẹ̀ bá fẹ́ interview ẹ̀, á fún 10,000. Tẹ́lẹ̀ bá fẹ́ interview ẹ̀, á fún ní 2,000. Àwọn owó kéré kéréje kéréje tó ń gbà yẹn, òun ló ń fà á, òun ló ń fà á. So mo support kí wọ́n arrest Muyideen. Yes, tó bá arrest ẹ̀, kò ní yé parọ́ mọ́. And then irọ́ tó dẹ̀ sì fẹ́ paṣẹ pọ̀, gbogbo èèyàn, irọ́ tí Muyideen sì máa paṣẹ pọ̀ o. Yes, ó sì lè parọ́ wípé Àgbàlá ń fi olúgbòhùn gbáwó lọ́wọ́ àwọn èèyàn. Ó sì lè parọ́ pé wọ́n sin odidi èèyàn sínú ṣọ́ọ̀ṣì Àgbàlá. Bẹ́ẹ̀ ni, confirm sọ fún yín yẹn. Àwọn ọ̀rọ̀ tí Muyideen sì fẹ́ pa nìyẹn. Wọ́n fẹ́ bí Àgbàlá wó seriously, wọ́n fẹ́ gbé má nìyẹn ṣubú, but Ọlọ́run ò lè fún wọn ṣe. Àwa dúró tán. Táwa yìí bá ṣì ń bẹ láyé, ẹ gbàgbé, ẹ gbàgbé ẹ. Ẹ lè fi Àgbàlá ṣe kankan, ẹ lè rí ẹnu wo ọlọ́jọ́ fún gbogbo wa lẹ́nu ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹnu bàjẹ́ la máa fẹnu tún ṣe pẹ̀lú evidence. Ẹ ṣáà máa parọ́, ẹ má ẹni tí ẹ bá sọ, ẹ mú evidence wá, ẹ má parọ́. Irọ́ tí Muyideen pa á sì ló fẹ́ kó bàbá yìí, irọ́ tó pa ló fẹ́ kó bá. Ó ní Àgbàlá bá yàwó ẹ̀sùn, Àgbàlá lu ẹ̀ jìbìtì. Àwọn ọ̀rọ̀ yẹn ṣàpọ̀ ṣá. Ẹ wá gbọ́ gbogbo ẹ̀ lórí TikTok. Ẹ wá pàdé mi lórí TikTok, ẹ wá gbọ́ gbogbo ẹ̀. Pàdé mi lórí TikTok, ẹ wá gbọ́ gbogbo ẹ̀.
Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri, then ó surprise mi. Then ẹ ní tiwa o, tèmi fúnra mi.
Bẹ́ẹ̀ ni o, ìdẹ̀rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ni, ẹ̀sùn defamation of character, defamation of character ló máa fi gbé. Yes, defamation of character, torí pé defamation of character yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Yes, it's getting too much. Nígbà tí woman kan tí wọ́n interview ẹ̀, Muyideen sọ lẹ́nu wípé ẹ̀ àṣírí ńlá kan ó wà láàrin Àgbàlá àti ìyàwó òun. Muyideen ni wàá mú evidence yẹn jáde o, wàá mú evidence yẹn, àṣírí ńlá tó wà láàrin wọn yẹn, wàá mú evidence yẹn jáde fún wa. Òní Àgbàlá Gabriel báyàwó ẹ̀sùn, wàá mú evidence yẹn fún wa. Olójìbìtì l'Àgbàlá, wàá mú evidence yẹn fún wa. Ó ní ilẹ̀ ìjọba ló ń kọ́ ilé sí, wàá mú evidence yẹn fún wa. Gbogbo àwọn ọlọ́tọ̀ pamọ́, wàá mú evidence yẹn wá fún wa o. Ṣó dẹ̀ rí gbogbo àwọn tí wọ́n dáwó tó fi kọ́lé, gbogbo wọn lè ti sọ pé tó bá ti ta lé báyìí, àwọn fẹ́ gbowó wọn padà o. Ṣé pé tiẹ̀ ti ta? Ṣé pé tiẹ̀ ti bàjẹ́? Ṣé o mọ̀ pé Àgbàlá Gabriel àpáta ni?
Tí wọ́n bá forí sọ àpáta, àpáta ò lè fọ́ orí tiẹ̀ ní nírí àfọ́. Ah, Àgbàlá Gabriel, ẹ jẹ́ ká gbàgbé religion. Àfáà ni mí, mùsùlùmí ni mí, ẹ jẹ́ ká gbàgbé religion. Ẹni Ọlọ́run Àgbàlá Gabriel. Dábàá yóò dodo, ẹ jẹ́ ká sọ wàláhì, ẹni Ọlọ́run ni. Àfáà tó bá sọ pé Àgbàlá òkè ṣe ẹni Ọlọ́run, kò mọ nǹkan tó ń ṣe. Wàláhì, ẹni Ọlọ́run ni Àgbàlá Gabriel. Yes, he is doing wonderful. Imagine kí Àgbàlá Gabriel kọ́ lọ́wọ́ lọ fún lówó bí àwọn pásítọ̀ Adébóyè yẹn, bí àwọn pásítọ̀ Kristi yẹn tí wọ́n ní private jet méjì, gbogbo ẹ̀. Tọ́lọ́ bá lọ fún Àgbàlá ní owó yẹn, yéè, gbogbo ọmọ Nàìjíríà máa gbádùn. Wàláì, ebi ò ní pa anybody ní Nàìjíríà yìí. Confam ni.